Rere ṣe ọdún èyí, ọdún ayọ̀ mi ni. Mo gbúdọ̀ lálùyọ. Ẹni ayé ti rò pin ní Jábésì, ó rí àánú gbà. Èmi Samuel Adàbẹ̀mí rè, àsìkò mi lóde, ẹ jẹ́ n ṣoríire. Kí n lówó lọ́wọ́, ẹ jẹ́ kí n ṣe oríire. Kí n kọ́lé mọ́lẹ̀, ọdún èyí ọdún ayọ̀ mi ni. Mi kò ṣẹ, ọdún èyí ọdún ayọ̀ mi ni. Kọ́lé mọ́lẹ̀, ọdún èyí. Gbogbo ara ní kẹ̀lẹ̀bẹ̀ fi ń dùnlẹ̀ mú, mi ò lè ṣubú rárá. Gbogbo ara ní kẹ̀lẹ̀bẹ̀ fi ń dùnlẹ̀ mú, mi ò lè ṣubú rárá. Ọ̀tá má ro mi pé ọdún tó kọjá kọjá, ọdún èyí mo gbúdọ̀ lálùyọ. Agbára Olúwa, ọdún èyí ọdún ayọ̀ mi ni. Àkọlé mọ́lẹ̀, ọdún èyí ọdún ayọ̀ mi ni. Bímọ lémọ̀, ọdún èyí ọdún ayọ̀ mi ni. Màṣorí ire, ọdún èyí ọdún ayọ̀ mi ni. Má lọ àlùyọ o, ṣàmì fún mi. Kiri wá lè kárí, ṣàmì fún mi. Káyọ̀ wá lè kárí, tàlẹ́tà fún mi o. Pé gbogbo ayé mi, ó yá máa gbà wòsàn o. Lágbára Ọlọ́run, ọdún èyí ọdún ayọ̀ mi ni o. Ire wá lè kárí o, ọmọ Ọlọ́run, ṣàmì fún mi. Káyọ̀ wá lè kárí. Kí ni Fáráò níwájú Mósè? Ọ̀tá tó halẹ̀ mọ́ mi tó ṣe ti tó. Ọdún èyí ọdún ayọ̀ mi ni, màá lówó lọ́wọ́. Ọdún èyí ọdún ayọ̀ mi ni, màá kọ́lé mọ́lé. Ọdún èyí ọdún ayọ̀ mi ni, màá bímọ lémọ́. Ọdún èyí ọdún ayọ̀ mi ni, màá kọ́lé mọ́lé. Ọdún èyí ọdún ayọ̀ mi ni, màá ṣoríire.